نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
A dúpẹ́ fún Ọlọ́run. Ayin Ànábì wa Muhammad.
الله عليه وسلم.
Àlékún yọ́nú Ọlọ́run ọba àtànú ẹ̀ kó bá gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ṣèdè wá, Ọlọ́run mọ́sàbà yọ́nú sí gbogbo wọn.
آمين.
Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa tá à ń bá lọ lérí tọ́píkì wa yìí pé
الإسلام والسعادة.
الإسلام والسعادة.
Nǹkan tí à ń pè ní oríire ẹ̀sìn wa yìí, nǹkan tí ojú tó fi wò ó àti ntọ́sọ fún wa lórí ẹ̀ la ṣàlàyé fún wa. Àwọn tá a sì mọ̀ lọ́gàá àwọn olóríire láyé lẹ́yìn àwọn anábì Ọlọ́run, àwọn sàhábà ni. Láwa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Abubakar, àbọ̀rọ̀ dọ́dọ̀ Sayyidina Umar ẹ̀dẹ́ Allahu ta'ala anhum. Ẹnì kọ̀ọ̀kan nínú wọn ló lẹ́bùn tọ́lọ̀ ń bùn tọ́yọpẹ́ bùn yẹn ló mú soríire. Ẹ̀bùn tàbúbákiri lóòótọ́, ẹ̀bùn tọ́lọ̀ ń bùn Umaru tó ga jù òun lákin, kéèyàn lákin. Akin tí Umaru níyì ló mú ṣe kò ń gé àwọn kankan bí n ta ti sọ kọjá lánàá. Àwa ní ntọ́sí kò ń gẹ́ ní nípa àsọbádé kọ́ sọ̀rọ̀ dèédé àwọn tó bá fi sọ̀rọ̀ òun lọ́lọ́run ó fi dọ́rọ̀ padà. Tọ́lọ́run bá fẹ́ mú àyà wá lórí ẹ̀ kí lọ́jọ́ gẹ̀ẹ́tì ẹ̀. Àṣé akin lásán kọ́, ìbẹ̀rù Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Bọ́bá lákejì bẹ́ẹ̀ lọ tí ọba sí bẹ̀rù Ọlọ́run ọba lóòótọ́, bẹ̀rù Ọlọ́run máa ń fakin fún yàn. Bọ́bá wa ní akin jù bẹ́ẹ̀ lọ tí ọba sí bẹ̀rù Ọlọ́run ọba ń bẹ́ẹ̀, asán ní ọjà sí, kò ní í sèso bó ṣe sèso fún un ni. Ibi àwa bọ̀rọ̀ dé nípa ìtí ń jẹ́ bẹ̀rù Ọlọ́run ọba. Àwọn àfáà wa ní ìbẹ̀rù Ọlọ́run ọba yìí.
ما معنى التوكل على الله؟ يقول بعض العلماء بأنه تفويض الأمر لله.
Òun ni pé kéèyàn gbọ́rọ̀ rẹ̀ fọlọ́run, kí ló lè dá ṣe ń bẹ̀ tẹ́lẹ̀, kó gbọ́rọ̀ rẹ̀ kó gbé lọ́lọ́run lọ́wọ́, torí bọ́ ọba gbé fún tó rò pé wọn náà ló lè máa darí ọ̀rọ̀ ni, ọkàn kó bára rẹ ni.
وقال آخرون بأن التوكل على الله الاستعانة بالله في جميع الأمور.
Ẹlẹ́ẹ̀kejì, òun ni ọ̀kan náà àfa lòun sọ pé tẹ̀fúìl, ọ̀kan ní alistihana, Kọ́ ọwọ́ Ọlọ́run ọba lólùrànlọ́wọ́ lérí gbogbo àlámọ̀rí rẹ̀.
وقال بعضهم بأن التوكل على الله ربط الأشياء بمشيئة الله.
Òun ni pé kó o so rọ́pùtù gbogbo nǹkan pátápátá so má kádàrá Ọlọ́run.
ربط الأشياء بمشيئة الله.
Wípé ìfẹ́ Ọlọ́run pé bọ́ọ̀lù ń ṣe fẹ́ kó rí nu, bọ́ọ̀lù ń ṣe fẹ́ kó ṣẹlẹ̀ nu, kó o so mọ́. Ọ̀kan nu wọn ni òun wí bẹ́ẹ̀. Now òun lọ́wọ́ mú alọ́sọ́dọ̀ abájóyè wa yí pé àwọn tọ́já pé àlẹ́ àǹbíyá tá a bá níbẹ̀rẹ̀ Ọlọ́run yìí, níbo la ti fẹ́ rí?
أكثر الناس توكلا على الله الأنبياء.
Aksar, àwọn tó pọ̀ jù yìí pé kéèyàn gbára lọ́lọ́run, àwọn ànábì Ọlọ́run ọba ni.
لأنه كانوا يؤمنون بالله الخالق خالق كل شيء.
Wọ́n nígbàgbọ́ pẹ̀lú sọ́lọ́run ọba wo ọba tó pé gbogbo òun ló dá gbogbo nǹkan, wọ́n nígbàgbọ́ sí kò dà wọ́n láàmú.
وكان له يقين به في السر والعلن.
Wọ́n sì jẹ́ nìkan tó pé àmọ̀dájú wà fún wọn ní kọ̀kọ̀ àti gbangba wọn.
والأنبياء كانوا واثقين بالله سواء في حالة رخاء وشدة.
Àwọn ànábì Ọlọ́run tá a wí, àwọn agbára lọ́lọ́run tán ni, ó dẹ̀ wọ́n lára ni, ó tún bọ́ sígbà nira ni, kò sígbà kan tó dààmú wọn, wọ́n gbára lọ́ba tó ní wọ́n ni.
قال تعالى:
Anabi Suhaib aleyhi salatu wa salam láwa lọ sọ́dọ̀ rẹ̀ yí pé arítẹ̀fùwídù yìí lọ́dọ̀ anabi Suhaib ńgbà tí ń sọ yí pé.
فستذكرون ما أقول لكم وأفوض أمري إلى الله.
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد.
فستذكرون ما أقول لكم.
Anabi Suhaib ní ọfẹ ya tẹ ẹrántí nǹkan tí ń sọ fún yín o.
وأفوض أمري إلى الله.
Ó ní mo ti gbìyànjú tó. Òfàwìdà amri ilallah tẹ̀fúìdù nìyẹn. Kéèyàn sọ̀rọ̀ kó sọ mí ti ọ̀rọ̀ rẹ̀ fọlọ́run pé ibi mo bá dé pẹ̀lú yín yìí, mo ti sọ mí ti ọ̀rọ̀ mi fọlọ́run.
إن الله بصير بالعباد.
Basiru bil ibad, ojú Ọlọ́run ọ̀fọ́ gbogbo tí ń lọ pẹ̀lú ẹrú lórí.
Ǹjẹ́ ojú Ọlọ́run ọba fún ọ̀gbọ́n tí ń lọ pẹ̀lú ẹrú rẹ̀ lórí?
Wọ́n wá ní tá à ń pè ní tàwákùlù yìí, kéèyàn bẹ̀rù Ọlọ́run ọba yìí, ìgbáralé Ọlọ́run jàre, kéèyàn gbára lọ́lọ́run ọba yìí.
التوكل على الله، وهذا كما قال العلماء لا بد أن يكون مكرونا بالأخذ بالأسباب.
Àtàwákùlù. Wọ́n ló ní í ṣe pẹ̀lú sábàbí, òun pẹ̀lú asbáàbù, wọ́n máa kọ́ra ní ara wọn ni. Ọ gbọ́dọ̀ gbára lọ́lọ́run nìkan kó wá gbàgbé asbáàbù.
Ǹjẹ́ ọ̀gbọ́dọ̀ gbọ́ ara lé Ọlọ́run ọba nìkan kó wá gbàgbé sábàbí?
Gbogbo tó bá délẹ̀ láyé, ó wo bo ní ti ń bọ̀.
Ǹjẹ́ ogun tó bá délẹ̀ láyé, ó wo ìbò títí ń bọ̀?
Sábàbí wo ni?
Sábàbí wo ni?
Ọ̀jọ̀gbọ́n kan ní.
أوصيك في نظم الكلام بخمسة إن كنت للموت شفيك مطيعا.
إن كنت للموت شفيك مطيعا.
لا تغفلن سبب الكلام بواقته والكيف والكم والمكان جميعا.
الكيف والكم والمكان جميعا.
Ó ní yìí ń sọ àsọtẹ àfa kan ló
أوصيك في نظم الكلام بخمسة.
Yàrá yìí ó ní ọmọ ìyá mi.
أوصيك
Mo ṣe wáàsí fún ọ.
في نظم الكلام بخمسة.
Àbí kó tún tu sí pé yìí sì ń kìlọ̀ fún ọ.
Pẹ̀lú ọ̀rọ̀ mẹ́rin tí mo fẹ́, márùn-ún tí mo fẹ́ síjọ sílé orin yìí.
إن كنت للموت شفيك مطيعا.
Ọba jẹ́ni tí ń tẹ̀lé ọ̀rọ̀ tó sùn lọ.
لا تغفلا.
Ó ní má fọnú fọ́ra.
لا تغفلا سبب الكلام ووقته.
Sábàbà kalam, ó ní má gbàgbé asbáàbù mo fẹ́ tú, ó ní má gbàgbé ntọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ o.
ووقته.
Àsìkò tó bẹ̀rẹ̀.
والكيف.
Báwo lọ̀rọ̀ náà ti lọ?
والكم.
Mélòó làwọn tó sojú?
والمكان جميعا. والكيف والكم والمكان جميعا.
Kẹfà.
والكيف والكم والمكان جميعا.
Wà kẹfà kẹfà. Ẹ̀lẹ́ máa.
والكيف والكم والمكان جميعا.
Kẹfà kẹfà.
والكم.
Báwo lọ̀rọ̀ ṣe rí?
والكم.
Mélòó làwọn tó sojú?
والمكان جميعا.
Àyè tọ́rọ̀ náà ti ṣẹlẹ̀. Èèyàn gbọ́dọ̀ fọ́nú fọ́ra ń bí asbab.
Ǹjẹ́ èèyàn gbọ́dọ̀ fọ́nú bọ́ra níbi àsìbáàbù?
Àwọn àfáàní àtàwákùl ala Allah, kó gbára lọ́lọ́run yìí.
لابد أن يكون مكرونا بالأخذ بالأسباب.
Wọ́n tó pọ̀ máa ti ń jẹ́ sábàbí ni o.
والدليل على هذا في القرآن.
Mo tó fẹ́ sọ fún pa sábàbí ni yìí pé ó ní dẹ̀líl, ó wá mú dẹ̀líl wá ní Al-Qur'ani yìí pé
الذي يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون.
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء.
وأخرج به من الثمرات رزقا لكم.
فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون.
Ọlọ́run ọba Ọlọ́run lòún sọ mi kalẹ̀ fún yín láti sánmà.
ومن السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم.
Kó jẹ́ kí ni irúgbìn yín kó fi jáde fún yín bẹ́ẹ̀ kó máa jẹ́ rísíkálà kún. Asbáàbù nìyẹn. Omi tó sọ̀kalẹ̀ yẹn mínà sàmá yìí láti sánmà ni rísíkọ̀ lákùn.
أخرج به من الثمرات رزقا لكم.
Àṣetẹ́ ẹ bá jẹun ẹ ṣàgbẹ̀.
Àtẹ́tẹ́ bá jẹun ẹ̀sìn àgbẹ̀.
Agbára Ọlọ́run, Ọlọ́run ó fi di wá. Ẹ wá dàgbẹ̀.
Agbára di Ọlọ́run ọba Ọlọ́run ó yọ wa.
Ebi ní ọ̀pá yín kú o.
Ebi náà pa yín kú.
Tọ́rọ́ Ọlọ́run ò ní wá bá yín roko.
Torí Ọlọ́run ní wọ́n bá yín roko kọ́ bá yín kọlẹ̀.
Lọ́jọ́ káàdì ìṣù yọ sọ yìí pé
وقال صلى الله عليه وسلم لو أنكم تتوكلون على الله حق توكله
ẹ wọ sẹlẹ̀ ànábì sọ báyìí. Wọ́n tó bá já sí pé ẹnìkọ̀ọ̀kan nù yín anẹ́kùn ẹ̀yìn wọ̀nyí tẹ̀yìn wúmà tí ń wò yìí tẹ́ bá lè gbára lọ́lọ́run ní pàápàá gbígbára lọ́lọ́run ni.
لرزقكم كما يرزق الطير
Ọlọ́run ọba rọ̀ yín lọ́rọ̀ gẹ́gẹ́ bí ṣe rọ àwọn ẹyẹ lọ́rọ̀.
تجد خماسا وتروح بطانا.
Ẹyẹ ọ̀dájí ìmáṣọ́ lẹ́ni tó pánú tí ò so jẹ́ ń bẹ́ tẹ́bi ń pa.
خماسا وتروح بطانا.
Nígbà tí ó fi dìrọ̀lẹ́ yóò ti yó. Kí ni àsìbáàbù tẹ́yẹ fi yó? Kí ni sábàbí ẹ̀? Fífò ká tí ń fò káwọn náà ni.
Ǹjẹ́ ìfòká tí ẹyẹ ń fòká òun náà ní sábàbí ohun tẹ́yẹ ń fi ń yó.
Kọ́ bá jòkó lójú kan kò ní yó.
Bọ́bá jòkó lójú kan kò lè yó.
Ni wọ́n fi ní tọ́ ọba ti já sí pé bí ìgbára Ọlọ́run ṣe tó má gbàgbé àsìbáàbù wọ́n so ó pọ̀ mọ́ra wọn ni.
Ǹjẹ́ wọ́n sọ pọ̀ mọ́ra wọn ni má gbàgbé ìpìlẹ̀.
Ni wọ́n fi lá arákùnrin kan tó dé sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó wá gun rànkúnmí wá, ó wá sọ síta kò so mọ́lẹ̀.
عليه وسلم.
Bó rànkúnmí wà lọ́wọ́ àǹtà kí ló so mọ́?
Ọlọ́run sọ ma kàkà ànábì ní.
وتوكل.
Ṣe làákàyè tó gbára lọ́lọ́run.
Ǹjẹ́ ṣe làákàyè kó tó gbára lọ́lọ́run ọba?
Ọlọ́run yìí ṣe fìjìláńtẹ́ o.
Ọlọ́run ọba kì í ṣe fìlàntẹ́.
Kọ́ ọkọ́ lé kó ní òsì fẹ́ǹsì.
Kọ́ kọ́lé kọ́ wá ní òsì fẹ́ǹsì kọ́ má fi bọ́gílárì sí i.
Ọlọ́run ọmọ sọ wa náà ni.
Ọlọ́run máa sọ wa náà ni.
Wọ́n pọ̀ mọ́lé.
Wọ́n pa á mọ́lé.
Àsìbáàbù yẹn ò gbọ́dọ̀ gbàgbé.
Ǹjẹ́ àsìbáàbù wọn àgbọ́dọ̀ gbàgbé ẹ̀?
Wọ́n ní kọ́ wá fún àsìbáàbù lẹ̀ wọ́n dà mo ti gbára lọ́lọ́run wọ́n so pọ̀ ni. Ìgbára lọ́lọ́run dandan ni, àmọ́ àsìbáàbù yẹn ò gbọ́dọ̀ fi kún.
وقال أحد الصحابة أبي أحد الصحابة نماذج من عباد الله المتوكلين.
Àtàwákùlù ala Allah ènìyàn nípa yí pé ìsẹnilákin ìsáwọ̀ bẹ́ńgbà míì Umaru ló ní méjèèjì. Tàwákùlù yẹn ni pé wọ́n ní anabi Muhammad nínú àwọn ogun tó jà, ọ̀kan nínú àwọn ogun rẹ̀ nígbà wọn fẹ́ lọ sógun yẹn, Al-Qur'an wa gbé rìpọ́ọ̀tù wá fún wa yìí pé
إذ غدوت من أهلك تبوئ المؤمنين مقاعد للقتال.
والله سميع عليم. إذ هم الطائفتان منكم أن تفشلا.
أن تفشلا والله وليهما وعلى الله
فليتوكل المؤمنون.
Nínú àwọn ogun tó jà, ànábì wa fẹ́ pílẹ̀sì gbogbo àwọn sàábé.
وإذ غدوت من أهلك تبوئ المؤمنين مقاعد للقتال.
Onígbà tí ó dájí, ànábì dájí lọ́dọ̀ àwọn ilé ẹ̀, ìdájí lọ́dọ̀ àwọn ará ilé àwọn ilé ẹ̀ yẹn, ọba wo gbólóhùn bá Kùránì ṣe ń sọ ọ̀hún yìí pé lílọ pílẹ̀sì wọn tó fẹ́ pílẹ̀sì wọn àwọn ọgbà wa yìí ni, nítorí tó ti mú un pé ó dájí.
وإذ غدوت من أهلك
Nínú àdìkà bí ìgbà téèyàn rí nǹkan torí mẹ́sì tó sáré dìde pé ah, ọ̀rọ̀ ogun yìí ni wọ́n ń bá mi sọ òun, ọ̀rọ̀ ogun yìí òun ni wọ́n ń bá mi sọ ni. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ fáwọn ẹni rẹ̀ sọ pé wọ́n lè fẹ́ lọ́rìn àjò, Ọlọ́run kan mú mẹ́sẹ̀gì kan wá fún wọn. Onígbà tí ó dájí lọ́dọ̀ àwọn ará ilé ẹ̀.
تبوئ المؤمنين مقاعد للقتال والله سميع عليم.
Láti pèsè ẹnìkọ̀ọ̀kan yín síbi tó yẹ kẹ́ ẹ dúró. Wọ́n bá dójú ogun, ìwọ bí ni ó dúró. Wọ́n bá dójú ogun, ibi ni kí wọ́n wà, ìwọ má lọ sẹ́yìn, ìwọ wá síwájú. Ànábì pèsè wọn, ó sì ti pèsè wọn bẹ́ẹ̀ rí tí wọ́n dọwọ́ rú, wọ́n sì jẹjà. Wọ́n wá rò pé bẹ́ẹ̀ náà tíjọ́ òun náà rí ni. Wọ́n bá pèsè wọn, wọ́n bá dójú ogun tán, wọn ò bá dún bí ànábì ni wọn ò dúró. Ogun bá fọ́, ọfọ yẹnyẹn ni o. Nígbà tí ogun yìí fọ́ tán, wọ́n bá bẹ́yìn, wọ́n wá bẹ́yìn lójú ogun ń bọ̀, wọ́n tẹ ọwọ́ tẹ àwọn mùsùlùmí ń jọ̀hún, ọwọ́ bá wọn jọ̀hún, ilẹ̀ le ń bọ̀ ya tó Ọlọ́run wò wọ́n ṣe bí àṣà rẹ̀. Ayàwó náà ní lọ, àmọ́ mo fi ọlọ́bẹ̀ ní ìṣe ni pé alẹ́zínà.
الذين استجابوا لله ورسوله من بعد ما أصابهم القرح.
للذين أحسنوا منهم واتقوا أجر عظيم. الذين قال لهم الناس
إن الناس قد جمعوا لكم فاخشوهم وزادهم إيمانا وقالوا حسبنا الله.
وقالوا حسبنا الله ونعم الوكيل.
فانقلبوا.
Ogun fọ́, bọ́ọ̀mù tí wọ́n fọ́ tán ni tí wọ́n tún ká lẹ́ẹ̀kan náà, wọ́n bá pè wọ́n padà wípé tó ẹ máa bọ̀, Ọlọ́run fẹ́ fi ìmọ̀ gbọ́ràn tá ànábì pè wọ́n òun tí wọn ò tètè gbọ́rọ̀ òun, ó fi hàn wọ́n pé ìtọ́rẹ̀ mi sọ lẹ̀ bá tẹ̀lé, àmọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run ọ̀ dáadáa wọn.
Ìgbà tára ṣe dé, wọ́n padà lọ́lọ́run wá rìpọ́ọ̀tù yìí pé.
الذين استجابوا
Àwọn tí wọ́n dọ́lọ́run lóhùn.
لله والرسول من بعد ما أصابهم القرح.
Wọ́n dọ́lọ́run lóhùn, wọ́n dójíṣẹ́ lóhùn lẹ́gbàá tọ́gbẹ́ ti bà wọ́n. Ọgbẹ́ bà wọ́n, àmọ́ ọgbẹ́ tó bà wọ́n hùn sùjá àyàn akìyàn náà pé á padà náà ni.
للذين أحسنوا منه واتقوا أجر عظيم.
Àwọn tí wọ́n ṣe dáadáa nú wọn tí wọ́n bẹ̀rẹ̀ Ọlọ́run, owó ìyá ń bẹ fún Ọlọ́run náà tọ́já sí pé.
الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوهم.
Kọ́díjà máa ń. Ìgbà tí wọ́n sọ fún wọn pé padà náà ni àwọn gèbèrè ń léfùrù kọ́kọ́ páwọn ó tún wọ́n ti ń kójọ, wọ́n ń kójọ ọ̀tẹ̀, wọ́n ń kójọ méjì méjì. Mọ̀lánà ṣe Ádámù rẹ̀ dẹ́ Allah ta'ala ánìhùn níjọ́ tó gun lé. Bàbá ní iná omi.
تجمعوا
Wà bí kọ́tìlé.
تحدثوا فعلي بجمع كل جمع مؤنث كل جمع مؤنث.
Láhùn bá ọdẹ akéèyàn ó wò náà àwọn àfáà gidi láyé. Ó sì dá káàfáà gidi ọ̀tọ̀ yàn. Bẹ́ẹ̀ ni gidi bá bí ọkọ tó wá rà àfáà gidi tó ẹ.
إن قومي تجمعوا وبقتل
Ìtajà máa ń wá fi.
تحدثوا بالي بجمع كل جمع مؤنث كل جمع مؤنث.
لو
Ó ní ilẹ̀ kó mi àwọn ìjọ mi. Ṣé Àdámù ni wọ́n ń kójọ súrú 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 súrú?
تجمعوا
Wọ́n sàn kójọ náà ni. Ẹ̀yin náà jọ yín wá. Ẹ̀yin náà kún wa. Sẹ́mu àwọn Ádámù yín rẹ̀? Ẹ̀yin náà kún wa. Ṣé Àdámù ni wọ́n ń kójọ?
وبقتل تحدثوا
Mo wá tún ní ìkójọ wọn. Kí ni wọ́n ń sọ̀rọ̀ lélẹ́rí bìkọ́tílí wọ́n sàfẹ́ mú mi kó lẹ̀ yìí náà ni. Ó ní Ádámù ní ṣé Ádámù ní wọ́n torí ẹ̀ kójọ nu ó ní láhùn bá lè.
بالي
بجمع كل جمع مؤنث كل جمع مؤنث.
Mọ̀lánà sẹ́kì Ádámù. Ó ní láhùn bá lé níjàmù yìí ẹ̀ ìpọ̀ tó.
الله تعالى عنه. كل جمع مؤنث.
Ṣé Ádámù ní bí òkíà?
نعم.
Ìjàmù yìí pẹ̀lú gbogbo àkójọ tẹ́ ń kójọ àti gbogbo ètò tẹ́ ń dání.
كل جمع مؤنث.
Láhùn bá lé. Ṣé Ádámù ní kíá? Láhùn bá lé níjàmù yìí. Tí kò jọ yìí wọ́n ní sẹ́yìn Ádámù ní mi ò fíà. Kúlù jámù ànásù gbogbo kójọ yìí wọ́n ta bóni tí ń halẹ̀ lásán.
Jẹ́ ògbò kójọ yìí lónìí.
نحن بالله سنة بماء ومنزل رسولنا حسبنا الله ونبي حسبنا الله ونبي حسبنا الله ونبي حسبنا الله ونبي. نحن بالله سنة بمال ومنزل كل ما رسولنا حسبنا الله ونبي حسبنا الله ونبي.
Mọ̀lánà sẹ́kì Ádámù.
رضي الله تعالى عنه.
Ó ní nánú bíláì.
نحن بالله سنا.
Ó ní pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú Ọlọ́run ìṣúná ní yìí ti wà. Iyì tá a nítọ́ Ọlọ́run ní Ọlọ́run ló fún wa ní ìké sọgbọ́n. Ọlọ́run ló fún wa ní ìké ṣètè. Ọlọ́run ló fún wa ní ìké sóògùn, bójú ògùn yóò ti rẹ̀.
لا بمال ومنصب.
Ó ní kọ́ wà máa sí. Bọ́bá jẹ́ lùpà ìdà kan ní àbẹ́nìkan ló yóò ní àní òlò tó bá ó ti tó ó ti yọjú.
كل ما رام سلنا.
حسبنا الله ونبي حسبنا الله ونبي
Ó ní láàbí máa di owó kọ́.
لا بمال ومنصب.
ومنزبي
Mùsùlùmí Ádámù ní kèsè tó wó wà má sì bí. Kèsè pé kó kan. Ọlọ́run ló mú wá bẹ́ẹ̀. Ó ní kúlù máa rọ́mà.
كل ما رام سلنا.
Gbogbo ẹni tó agbérò tiẹ̀ tí wá ń gbà. Àbókò tí bá ń sọ wá lóko ẹnu. Àbí ń dọ́gba kan lábẹ́rẹ́ àbí ń ta fàkà ń pa ẹ̀kọ́ fẹ́ sọ̀ wá kalẹ̀ láyé tá a wà.
حسبنا
ونبي حسبنا الله ونبي حسبنا
قال لهم الناس
إن الناس قد جمعوا لكم فخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل.
فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء.
واتبعوا رضوان الله والله.
Olùwà sọ fún wọn, wọ́n sọ fáwọn sàhábà.
إن الناس قد جمعوا لكم فخشوهم
Láwọn fọ́ọ̀sọ̀ àwọn kèfèrí wọn ti ń kójọ jámọ̀ ọ̀hún.
فخشوهم
Wọ́n dára wọn jọ, wọ́n dára wọn jọ, wọ́n dára wọn jọ fún àṣọ. Ẹ má pààyà wọn.
فزادهم إيمانا.
Fún yìí má ẹ fèsì wọn. Ẹni sàlẹ̀ jìtákù ẹ̀. Ọ̀tàkù ẹ̀ ni.
وقالوا حسبنا الله.
Bí wọ́n ṣe gbọ́ àwọn sàábẹ́ ìmánì wọn sọ́dọ̀ ọ̀hún ọba lékún.
زادهم إيمانا.
Ibẹ̀ a jagun yìí náà ni. A ní fànàbílẹ̀ àní dáadáa. A lọ sógun náà ni fún.
وقالوا
Wọ́n parapọ̀ lẹ́ẹ̀kan náà. Ibi asúnà lọ́ọ̀ ni'mal wakil. Asúnà lọ́ọ̀ wà ni'mal wakil. Lọ́jọ́ tí Ádámù wí bẹ́ẹ̀. Kullu ma rama súnà.
حسبنا الله.
الله والنبي حسبنا الله والنبي.
Ìgbára lọ́lọ́run ọba ó ju gbogbo nǹkan lọ. Kí ló gbára lé tí ò ní yẹ? Gbogbo nǹkan ọba gbára lé láyé ntí ọ̀tàn ni. Njọba ti tán, ìwọ náà ti tán.
Ǹjẹ́ gbogbo nǹkan bá gbọ́dọ̀ lé láyé kẹ́kẹ́ padà rẹ̀ ní?
Gbogbo nǹkan ọba gbára lé láyé yìí tí kú ni.
Ǹjẹ́ gbogbo nǹkan bá.
Njọba ti kú, ìwọ náà ewé kú,
Ǹjẹ́ ewé kú?
egbò kú.
Egbò kú?
Àwọn tí jáwé, àwọn tí jégbò, wọ́n máa rì níwọ̀n ẹ̀ lọ́dọọdún ni.
Àwọn tí.
Nítorí pé bá ti sun ko gbogbo ògùn yẹn ti lọ, àfi kó tún dá a padà. Ńjò lọ́lọ́run kú rí.
Ǹjẹ́ ǹjẹ́ òde lọ́wọ́ bá kú rí?
حسبنا الله.
والنبي حسبنا الله والنبي.
Tí gúnugún bá jẹ ní fi lẹ́gbẹ́. Ẹlòmíín máa ohun tí ó ti dìdàkudà, ó ti jẹjẹkújẹ, ó ti wẹ̀wẹ̀kúwẹ̀, ó ti mùmúkúmu kó tó níwọ̀n bá tó ṣe ṣe. Ó wá wò pé eléyìí náà kò lè rí ṣe báyìí, ọ̀tẹ̀ ni kí wọ́n ń tẹ́.
Ǹjẹ́ kí ni wọ́n ń tẹ̀? Yíò jẹ́ dẹ́kìn.
Ṣé èyí mo ní ọ̀rẹ́ kan lọ́dún kan láti bí ọ̀rọ̀ tí ń sọ yóò ti fẹ́ wọ 30 years. Ó wá wá sọ́dọ̀ mi jọ́nà bíi kí n gbé. Ó wá wá ó kọ́ Ọlọ́run wá sí rí wa. Èmi ẹ̀ bá ti lóun wá ọkọ̀ Ọlọ́run bá bẹ́ẹ̀ tí mo mọ̀ mí sáwọn ẹ̀. Mo wá ń wá sí rí òun fún un nínú yàrá. Mo á ní ọmọ bọ̀ kí mo gbé létí ní ọmọ wọ yàrá mi. Àwa jọ jòkó. Ayé gbà òun fáànù ni, fáànù wa ń fẹ́. Ibi tí mo ti ń tú tíra tíra, ọkàn fẹ́ kan lọ sábẹ́ bẹ́ẹ̀dì ni. Inú wa bí pé ó ti ń ṣe wàhálà látàárọ̀. Ṣé wọ́n wá kan kí n rí ọ ọlọ abẹ́ bẹ́ẹ̀dì kò sí tọ́jọ́. Ìbínú ni mo fi gbé fóòmù sókè. Mo gbé fóòmù sókè bàbá yìí dà. Ó ní ẹjẹ mọ lọ lé dájú wàhálà tí ń ṣe fọ látàárọ̀. Ẹni ó ló kọ ni òun ìfẹ́ dákọ̀ ẹ̀. Ọlọ́dún wàhálà, mo ládùn wàhálà tí ń ṣe láàárọ̀, ó ní ẹjẹ mọ lọlé. Ó ní tíra kọlọ ni wàá gbà lónìí. Mo ní kí lọ wá gbà. Ó ní wọn lérí yàn méjì níbẹ̀ ní abẹ́ bẹ́ẹ̀dì yín.
La ilaha illallah.
Níbi akọ àtabo òun lẹ fi agbára Ọlọ́run fi kẹ́ yín tó bá òun. Òun ò sì lè bí, òun ò sì lè wí. Ó ní ẹ ọ bọ́lọ̀ sí wàá fọ̀ yín mọ́. Ọlọ́run lọlé. Ó ní ẹ.
كل ما رسولنا حسبنا الله ونبي حسبنا الله ونبي.
Àwọn tó bí wa, Ní.
Ǹjẹ́ àwọn tó bí wa wọ́n gbára lé Ọlọ́run ọba ní àjogún yìí lọ́dọ̀ wọn ni.
Àwọn tó ti kọ́ wa mọ̀lánà ṣe Adam rẹ̀ dé Allahu ta'ala anhu, wọ́n gbára lọ́lọ́run bí wọ́n bá ń lọ lọ́rin sí Adam ní ẹ̀ka Al-Kùránì.
Ǹjẹ́ tí a bá ń lọ lẹ́ni wọ́n ní ẹgbẹ́ Àlùkùránì.
Àjọ máa ké mọ́sálásí ni.
Àjọ máa ń ké mọ́sálásí ni.
Ìta gba ìta bá lọ́dọ̀ wọn nù.
Òun abálọ́dọ̀ wọn nù ni.
Ìrẹ́ ń tí a bá wò dàgbà náà lèyàn máa lò.
Ìran tó yẹ bá wò dàgbà lèyàn máa lò. Kò sí ohun tó tó ìgbáralé Ọlọ́run ọba.
Kí ni ò ní tán?
Kí ni ò ní tán?
Bọ́ ọba tẹ ọba agbára Ọlọ́run lójú ayé rẹ tó wá ti ẹ̀rù pọ̀ ń rọgbọ́n dá sí tó ọba lọ ńkọ́. Òun ní fẹ́ lomi tó bá kú gbogbo nǹkan ní ọ̀dà lé rẹ̀. Lẹ́ẹ̀kan náà gbogbo nǹkan wà dá yóò ṣe sí gbogbo ilé wa dókun. Àmọ́ tó bá gbára Ọlọ́run yóò ṣẹ́kù bọ́ bá lọ tán.
Ǹjẹ́ tó bá gbé ara lé Ọlọ́run ọba tó bá wà lọ tó yóò ṣẹ́kù.
Ìgbára Ọlọ́run ni òun lọ̀kan náà àwọn sàhábà.
وهناك عوف بن مالك الصحابي الجليل.
Áwòfù ọmọ Máàlìkì kọ́.
حين فقد ابنه.
Ọ̀sà àfẹ́kọ̀ ọmọ ẹ̀.
وجاء إلى الرسول.
Gbogbo aburú tí ń ṣẹlẹ̀ láyé lónìí ó ti wà tipẹ́. Wọ́n jí ọmọ rẹ̀ gbé. Ó wà ní ìbànújẹ́ wa lọ sunkún bá Nabi Muhammad.
ونصح له بالتوكل على الله.
Bọ́sẹ̀ dọ́dọ̀ Nabi, Ànábì sọ gbọ́ lọ́wọ́ ọba gbọ́, Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́. Sinigbàgbọ́ sí Ọlọ́run gbà yín gbọ́ sá lọ gbára lọ́lọ́run ọ̀rọ̀ ọmọ rẹ̀. Máa lọ ṣàdúà, máa lọ ṣàdúà. Ànábì bá kọ́ ládùá tí ó ṣe. Ó wá ń ṣàdúà. Sábàbí tàdúrà òfin wá gbà, àwọn tí wọ́n gbọ́mọ ti gbọ́mọ lọ, wọ́n bá sùn lọ. Àwọn darandaran wọ́n bá sùn lọ. Lòun bá yà yọ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́. Kódò tún kó fà. Kò dé lásán, ó tún dé tẹnatẹna ni. Ńjọ́ tó wá rí tí Áwùfù bùnú Malik wọ́n wá rí ọmọ náà, ńgbọ̀ wá rọmọ náà tínú ẹ̀ wá dùn tó wá lọ fi hàn nábì pé bó ṣe sọ rí bẹ́ẹ̀, àyà bá sọ̀kalẹ̀ yìí pé.
فرجع. ومن يتوكل على الله فهو حسبه.
إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا.
Àyà bá sọ̀kalẹ̀ yìí pé.
ومن يتوكل على الله.
Gbogbo ẹni tó bá gbára lọ́lọ́run.
فهو حسبه.
Ọlọ́run ó tó, bọ́lọ̀ nìkan bá ti tó ọjọ́ tán.
Ǹjẹ́ gbogbo ẹni tó bá gbé ara lé Ọlọ́run ọba, Ọlọ́run ọba ó tó.
Á tó.
Tí Ọlọ́run ọba bá ti tó, ìdá ti tán.
Yálùmọ̀ Ọlọ́run ó tó ohun ìtumọ̀ tí ń bẹ lára rẹ̀ pọ̀. Ọ̀kan náà bàbá wa ọlọ́mọ́sà yá fi wọn, ó ti lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa ń sàrò kòtò ṣé òbúsàrí. Ẹ̀rọ látàlá àyùn, àlífà tànánu, mọ́dọ́dọ̀ wọn jọ kan. Bí àgbàlagbà, mo wá sọ ọkùnrin mo sọ àbá ìsàdúrà yìí, bàbá ní ládùúgbà tí ń ṣe fún ọ. Ó ń sọ níbi tó lóde iná, àṣírí bíbọ Ọlọ́run ni. Ọba tí bọ̀ láti hun náà ní kọ́ mọ́ tu. Ó ní gbogbo báyẹn sí wájú rẹ tó ń ṣàdúrà fún wọn tí ń gbà wọn, àṣírí bọ̀ Ọlọ́run ni. Gbogbo tó fẹ́ ṣe tó ń rí ṣe wọn, àṣírí bọ̀ Ọlọ́run ni. Bọ́lọ́run bá ti tó ẹ̀dá adágún kí ló tún kù?
Ǹjẹ́ tí Ọlọ́run ọba tó bá ti tó ẹ̀dá kí ló tún wá kù?
ومن يتوكل على الله فهو حسبه.
Tawakkal ala Allah. Àyà wá dé pẹ́ni bá tẹ̀ tó bá ti gbára lọ́lọ́run.
فهو حسبه.
Ọlọ́run ọba àwọn náà ni ó tó.
إن الله بالغ أمره.
Ọlọ́run ò ṣiṣẹ́ kọ́ takú sọ́nà rí. Yóò mọ̀ọ́rọ̀ òun débi tí ń lọ ní balighu amrihi.
قد جعل الله
لكل شيء قدرا.
Gbogbo nǹkan pátápátá lọ́lọ́run ti pè gbogbo àsìkò tí ó ṣẹlẹ̀. Èyí tó ń wá tó dàbí pọ́wọ́ rí tòun náà ṣe sùúrù ni.
Ǹjẹ́ ìtàn ń wá tó dàbí ọwọ́ rẹ̀ tó òun náà ṣe sùúrù pẹ̀lú ẹ̀.
الإسلام والسعادة. الإسلام والسعادة.
Ewé kéèyàn gbé ara lọ́lọ́run lérí gbogbo nǹkan, ó sì gbọ́dọ̀ gbàgbé asbab. Báàsì báàbù ṣe wá tóun kọ́ wá lásìbáàbù nìkan ń lọ fẹ́ gbára lé. Ó wá ọ wá fi tọlọ Ọyọ tọlọ́hún lẹ̀ ń bẹ́ẹ̀, èyí ibú nífà fún yàn. Asbáàbù dáa lóòótọ́.
Ǹjẹ́ àti bá budá lóòótọ́?
Àmọ́ bó ṣe tóun náà sẹ́.
Àmọ́ bó ṣe wá tóun náà sẹ́.
Ọ gbọ́dọ̀ yọwọ́ Ọlọ́run lẹ̀ ń bẹ́ẹ̀.
Ọ gbọ́dọ̀ yọ Ọlọ́run ọba lẹ̀ ń bẹ́ẹ̀.
Torí àsìbáàbù ọ̀rọ̀ ni tá a bá fẹ́ bímọ lọ́kùnrin, ó fẹ́ yàwó ni. Tó o bá fẹ́ bímọ lóbìnrin, ó lọ́kọ ni. Àsìbáàbù tá a fi bímọ nù. Tọ̀ Wá gbọ́ àyà yìí.
يهب لمن يشاء إناثا.
Yahabu liman yasha'u inasan. Ọlọ́run ní débi ọ̀rọ̀ ọmọ wọn o, ó ní mi bí èmi ṣe pinnu bọ́bá wèmí Ọlọ́run yahabu liman yasha'u.
لمن يشاء إناثا.
Ẹlòmíì obìnrin sá ní ọmọ bí.
ويهب لمن يشاء الذكور.
Máa ti fẹ́ lòmíì lọ́kùnrin pé máa bọ́kùnrin.
أو يزوجه ذكرانا وإناثا.
Máa fi là á fúnra wọn, yóò bọ́kùnrin, yóò bọ́bìnrin, èmi ń ṣe bẹ́ẹ̀.
ويجعل من يشاء عقيما.
Bọ́bá sì wá wù mí àṣẹ lòmíì lágàn, wọ́n sá ní àrẹ kò ní jò. Tó bá jẹ́ pé àsìbáàbù káfíńdé ọlọ́mọláyé nìyàwó jẹ́, ẹni ọ̀sán tí òjò ń kọ́.
يجعل من يشاء عقيما.
Akíma. Àfi kọjá sí pé bí àsìbáàbù ń ṣe tó tẹ́ àgbẹ̀ ká gbin irúgbìn, òun ni ó fún wa rìsọ́ọ̀tì pàjẹun sẹ́ kọ́ wá kọbè, òun lè tì í bọlẹ̀ ní agbára rẹ̀ òpé ó wù.
Ǹjẹ́ òun lè tì í bọ̀lẹ̀ ní agbára rẹ̀ òpé wù?
Yọ gbára lọ́lọ́run ni.
Yóò gbé ara lọ́rùn ọba ni.
Bẹ́ẹ̀ ni sẹ́tò ló ń ṣe pé iṣẹ́ yà á ṣe rówó ni èyí ó lè má já sówó bọ̀bá ọgbàrá lọ́lọ́run ni ó fi já sówó. Tó bí asbab ìfi já pé Umaru labọ́rọ̀ rẹ̀ débẹ̀, akin Umaru báwọn sábẹ́ yòókù náà ṣe ni àtìbẹ̀rẹ̀ Ọlọ́run ọba Umaru, òun ló fa sábà bí oríire rẹ̀, ló fi fa sábà bí tó fi nípìn sí àwọn ìpín tó ní star kọjá òun abáko lọ́dọ̀ Umaru àwà lọ́dọ̀ Usman, Sayyidina Usman radiyallahu ta'ala anhu.
الصحابي الجليل سيدنا عثمان بن عفان.
Usman bin Affan.
يقول العلماء
Lẹ́yìn Abubakar amú Umaru wa kò Usman, àwọn afa sọ yìí pé
أن الصحابة الكرام رضوان الله عنهم أجمعين نالوا السعادة الأبدية.
Nípa àwọn sàábé tá à ń sọ̀rọ̀ wọn yìí, àwọn sàhábà tá à ń sọ̀rọ̀ wọn yìí, àwọn lóríire láéláé.
نالوا السعادة الأبدية.
Ǹjẹ́ àwọn sàábẹ́tà ń sọ̀rọ̀ wọn yìí, àwọn lóríire láéláé.
Àwọn sì lóríire láéláé wà fún.
Àwọn ni oríire láéláé wà fún.
باتباعهم هذا الدين الإسلامي.
Nítorí pé àwọn Ọlọ́run fi mẹ́sìn wa yìí dúró.
Ǹjẹ́ àwọn ni Ọlọ́run bá fi mú ẹ̀sìn wà yìí dúró?
وبامتثالهم لأوامر الله.
Nítorí pé kí ni ìmtísẹ́lì?
لأوامر الله.
Kò ní wọn lára láti tẹ̀lé àṣẹ Ọlọ́run. Àṣẹ Ọlọ́run wọ́n tẹ̀lé, wọ́n ṣe practice ẹ̀ dógóńgó.
واجتنابهم النواهي.
Gbogbo ń tọkọ̀ fún wọn wípé wọ́n má ṣe, wọ́n jìnnà sí.
وهذا سيدنا عثمان بن عفان.
Wọ́n ní Sayyidina Usman bùnà Affan.
بن عفان.
Àwa fẹ́ sọ̀rọ̀ Sayyidina Usman bùnà Affan.
رضي الله تعالى عنه.
Ọlọ́run mọ́sàbà yọ́sí Usman bùnà Affan. Kí la rí lọ́dọ̀ tiẹ̀? Aródodo lọ́dọ̀ Abubakiri, àrísàkí lọ́dọ̀ Umaru, kí la wá rí lọ́dọ̀ Usman?
هو رجل شديد الحياء.
Allah.
Ó ní Usman tó ń sọ fún ọ yìí, sẹ́dí ìdòlẹ̀ àyà níta bá lọ́dọ̀ rẹ̀ tó ga jù ní tìjú.
Ǹjẹ́ Usmanu òun ní tìjú ń tiẹ̀ nínú àwọn sàábì ànábì Muhammad?
Ìtìjú rẹ̀ dógóńgó.
Ìtìjú rẹ̀ dógóńgó.
Ó tijú Ọlọ́run ní kọ̀kọ̀, ó tì ń gbangba.
Ó tijú Ọlọ́run ọba rẹ̀ ní kọ̀kọ̀, ó ti ń gbangba.
Ó ní tìjú la bá lọ́dọ̀ Usman.
والدليل على ذلك ما في صحيح مسلم من قصته مع النبي صلى الله عليه وسلم.
Ìtìjú tá a bá lọ́dọ̀ rẹ̀ yìí, òun ló fa sábàbí oríire rẹ̀.
Ìjẹ́ ìtìjú tá a bá lọ́dọ̀ ọ̀rọ̀ yìí, òun ló fà sábàbí oríire rẹ̀.
Gbogbo ẹ̀dá tó bá fẹ́ jó lóríire yẹn láyé, fìtìjú kọ́rọ̀ rẹ o.
Ǹjẹ́ gbogbo ẹ̀dá tó bá fẹ́ di olóríire yẹn láyé, kó fi ìtìjú kún ọ̀rọ̀ rẹ̀.
Ìtìjú. Òun ni àdìsí ọgbà lọ́dọ̀ Muslim. Kí ló àdìsí yẹn ń sọ fún wa? Wọ́n ní anna Muhammad.
عندما كان نائما على فراشه وساقه مكشوفة.
Wọ́n ní anna Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ kan ó sùn sérí bẹ́ẹ̀dì ẹ̀ báyìí aláfẹ́láṣì kìí ṣe sùn téèyàn daṣọ bora tó sùn àsùn àsùndíjú o, ọ̀rọ̀ gbọ̀kú.
على فراشه. وساقه مكشوفة.
Aṣọ wa ká.
Ojúgun rẹ̀ báyìí ká sọ ká inú ilé ẹ̀ lọ sáwà, òun pẹ̀lú ìyàwó Aisha sí ni, òun pẹ̀lú ìyàwó ẹ̀ ní aṣọ wa ká mi ojúgun ẹ̀ báyìí.
فدخل عليه الصحابي أبو بكر الصديق رضي الله عنه.
Ẹni kọ́kọ́ wọlé náà sábẹ́ Abubakar ni, ọ̀sálámà, anabi dáhùn sálámà sí i.
يسأله عن حاجة ما، ثم ذهب، ثم استأذنه عمر.
Ó wá béèrè nǹkan tó bùkátà rẹ̀ lọ́dọ̀ ànágbó, béèrè tán tọ́ ọ jáde. Umaru náà tó dé, òun náà sálámà, anabi tún dáhùn sálámà, Umaru náà wọlé.
فأذن له بالدخول، فسأله الرسول صلى الله عليه وسلم.
Umaru náà tún bí àbùkátà rẹ̀ tán, Umaru náà tún jáde.
وعندما أراد عثمان رضي الله تعالى عنه الدخول عند الرسول، قام الرسول صلى الله عليه وسلم بتغطية رجله.
Ọ Usman wa fẹ́ wọlé, Abubakar ti wọlé, ọsálámà náà dá ọyà buwa ọlọ Umaru ń bọ̀ àkàn Usman bí Usman ṣe sálámà báyìí táwọn àbí ti gbọ́ pé òun Usman, salamu aleykum.
قام.
Anabi bá dìde sọ̀rọ̀ fọ́rọ̀ bọ̀ kú báyìí aṣọ sì ti ká, ó wá dìde, ó tọ́ aṣọ sí, ó wá pa búbú nípa búbú ẹni tó fẹ́ rìsífù àlejò ńlá.
فلما ذهب
Usman náà bá wọlé gẹ́gẹ́ bí àwọn yòókù, ó bí àbùkátà rẹ̀ ńgbà tí Usman wà lọ.
قالت عائشة رضي الله عنها.
Aisha wa ní radiyallahu anha.
قالت عائشة رضي الله عنها للرسول متعجبة.
Ẹ wá òjíṣẹ́ Ọlọ́run ara lé wa múta àjíbàtà lẹ́ni tí ń ṣe mọ̀ pé ẹ tún gbé tuntun dé lónìí o, ẹ̀ sí rí eléyìí ńjọ́ mo ti mọ̀ ọ́ déédéé ló ṣe.
يا رسول الله.
Ya Rasulullah.
عندما دخل أبو بكر وعمر لم تغطي رجلك.
N tó fẹ́ sọ fún ni pé Umaru wọlé, Abubakar wọlé, Umaru ó wọlé, bó o ṣe wà náà lọ wà ó bu ẹsẹ̀ rẹ̀, kódà ó yíra padà.
فلماذا قمت بفعل ذلك عندما جاء عثمان؟
Kí ló wá dé tó a gbé bó ṣe ṣe ń gbà yóò wọlé, ó ṣe bẹ́ẹ̀ fún Usman?
عندما جاء عثمان.
Máa wá gbọ́rọ̀, anabi wa dá Aisha ló ń pè é.
ألا يسأله عثمان ولا يقول له عن حاجته، وأخبر النبي عائشة، وأخبر النبي عائشة
لا. Anabi wa ń sọ fún Aisha báyìí pé
أن عثمان تستحي منه الملائكة لشدة حيائه.
ó ní Usman torí wọn.
صلى الله عليه وسلم ورضي الله تعالى عنه.
Ó ní Usmanu ni òun bíbí rẹ̀ bí orí kí n ṣe bẹ́ẹ̀ kí n yíra padà nígbà Abákiri wọlé kí n yíra padà, ìgbà tí Umaru wọlé ìsìnfàṣọ bo ojúgun mi tó ó ní bẹ́ẹ̀ ni ọwọ́ à ń wò pé bó ṣe fàṣẹ akọ̀ pé Usman rárá, ó ń sọ orí Usmanu àmàlàyé Ọlọ́run tijú rẹ̀ níbi tó tijú Ọlọ́run dé.
Allah.
Ibi tí ìtìjú rẹ̀
لشدة حيائه.
Ilé kókó ìtìjú Usman, wọ́n ti àbá tijú ta ìfúnyàn àbí ó sì tijú ra lọ́dọ̀ rẹ̀.
Allah.
Ǹjẹ́ wọ́n ní tẹ́yìn bá tijú ta ìfún yẹn, wọ́n ní ó tijú ra lọ́wọ́ ẹ̀.
Ó tijú ra yìí lọ́wọ́ rẹ̀ ni, ó tijú ta ìfọ́lọ́hún.
Ó tijú ta ìfọ́lọ́hún.
Ọlọ́run wá pa àmàláìka pé látò ní ẹ má bá tijú Usman o, èmi Ọlọ́run tijú rẹ̀, Usman ti dẹni tí tijú. Wọ́n sì sọ fún ànábì pé ọba rẹ̀ lòun tijú Usman, kọ́ máa tijú Usman, ẹ̀dọ́ Ọlọ́run kan ní kẹ́sì tóun là nábì.
Ǹjẹ́ ẹ̀dọ́ Ọlọ́run ọba kan ní kéyìí sóhun lànábì?
Àmọ́ dèdè ìhà tó kọ sọ́lọ́run, Ọlọ́run kọ́ sí padà.
Àmọ́dé àtọkọ sí Ọlọ́run ọba, Ọlọ́run kọ́ sí padà.
Nípa ìtìjú.
Nípa ìtìjú.
Usmanu dógóńgó rẹ̀.
Usman dógóńgó rẹ̀.
أهمية الحياء في الدين.
Òun náà gbé wa lọ sí pé kí ni pàtàkì ìtìjú ganú ẹ̀sìn wa yìí, pàtàkì ìtìjú nínú ẹ̀sìn Islam wa yìí.
يقول العلماء أن الحياء من الإيمان.
Àkọ́kọ́ kọ́kọ́ mà yí pé ìtìjú ń.
إن الحياء من الإيمان.
Ó lè sọ fún wa kó nígbàgbọ́ ni ọ ká má bàa tìjú nínú àlámọ̀rí rẹ̀.
Ǹjẹ́ ò lè sọ fún ọ pé onígbàgbọ́ ni ẹ̀ ká má wàá bá ìtìjú nínú?
Kò ní Mùmíní ni ọ́.
Mùmíní ni ẹ̀.
Kò wá sí tìjú nú ọ̀rọ̀ rẹ.
Kò wá sí ìtìjú náà ọ̀rọ̀ rẹ̀.
Ó ṣe mùmíní náà nu.
Èsè mùmíní náà nù ni.
لأنه يدعو إلى السعادة في الدنيا والآخرة.
Nítorí tìjú yẹn, òun ní máa ń pè èèyàn lọ síbi eríire ayé àti tọ̀run. Ó ṣèríire láyé, ó tún ṣe lọ́run lọ́dọ̀ àwọn èèyàn, ó jẹ́ èèyàn re lọ́dọ̀ Ọlọ́run, ó jẹ́ èèyàn re.
وضد الحياء الوقاحة.
Dídùn rẹ̀ nu. Àṣà àṣà àṣà.
الوقاحة وهي تدعو الناس إلى
Bí wọ́n bá fẹ́ wí wà lọ́mọ ọ̀sán, ọmọ tí wọ́n sun rẹ̀ lọ́sàn-án.
Ǹjẹ́ ń tó bá lẹ́sẹ̀ àwọn Abu wa ní ọmọ tí ó sun rẹ̀ lọ́sàn-án?
Wọ́n ti sun rẹ̀, àṣà ni ẹnu rẹ̀ ó gbọ́rọ̀, kò sí tí ò ní lè sọ.
Ẹ sọ.
Èèyàn máa ń tiri ẹnu díẹ̀ ni.
Ǹjẹ́ èèyàn máa ń tiri ẹnu díẹ̀ ni?
الوقاحة تدعو الناس.
Ó lè sọ ṣe sùúrù àfà. Ó lè sọ kó wọn bá sọ, ta ni ó kó sí mi lẹ́nu, ta ni ó fẹ́ sọ pé tí mo sọ ọ̀dà ọ̀rọ̀ lọ́hùn.
Ǹjẹ́ ọ̀rọ̀ tó rí wo ní ẹ̀hún?
Dídùn ìtìjú.
الوقاحة.
Òun lásà.
Ǹjẹ́ ìdàkejì ìtìjú òun ni asá?
وهي تدعو الناس إلى الشقاوة.
Bẹ́ẹ̀ yẹn bá ti lásà jù, máa ń òun lè òun lòun máa ń pè èèyàn lọ bí eré ibú. Tọ́ pé ọ̀rọ̀ rẹ̀ padà já sí bí orí ibú kányìn ni.
Ǹjẹ́ sẹ́yìn bá ti lẹ́sẹ̀ jù ọ̀rọ̀ rẹ̀ padà já sí orí ibú gbẹ̀yìn ni.
وقالوا إذا رأيت في الناس فحشا فاعلم أن من أعظم أسبابه فقدان الحياء.
Tọ́ ọ bá ti rí tí ìbàjẹ́ bá ti kálé tọ́ka kó, ìbàjẹ́ ó gbajúmọ̀ nulẹ̀ kan ni, ìbàjẹ́ ó gbajúmọ̀ láwùjọ kan ni, ìbàjẹ́ ó gbajúmọ̀ nílùú kan ni, ìbàjẹ́ ó gbajúmọ̀ ní kọ́ńtírì kan ni. Àfáàní má ṣèyèméjì ìtọ́kọ́ tí wọ́n ṣàfẹ́kùn bẹ́ẹ̀ kọ́kọ́ ní ìtìjú. Fùkìdán.
فقدان الحياء.
Ìtìjú ni wọ́n kọ́kọ́ ṣàfẹ́kùn bẹ́ẹ̀.
Ìjẹ́ ìtìjú ni wọ́n ṣàfẹ́kù níbẹ̀.
Bẹ́ẹ̀ àbá ti fi lè ṣàfẹ́kù ìtànpè ní tìjú.
Sẹ́yìn bá ti di àfẹ́kù ń dáńpẹ̀ ní ìtìjú.
Ìbàjẹ́ ọ̀kalẹ̀.
Ìbàjẹ́ ọ̀kálẹ̀.
يقول النبي صلى الله عليه وسلم إذا لم تستحي فاصنع ما شئت.
Ọ̀rọ̀ anábì nù o. Anábì ní tó ọba ti lójú tì.
Ǹjẹ́ ànábì ní sọ̀rọ̀ bá ti lójú tì?
Fásitì máa sì ta.
Ǹjẹ́ ogun tó bá wù ọ́ ni kó máa ṣe?
Tó ọba ti lójú tì kí tó ní fìtínà má fásitì máa sì ta. Ní tó bá wù ọ́ òun ni kó máa ṣe.
Ǹjẹ́ ohun tó bá wù ọ́ ni kó máa ṣe?
الحياء مطلوب في جميع الشرائع.
Ìtìjú ni wọ́n wá ní kí ṣe ní òfin Ìsìlámù nìkan lọ̀rọ̀ tìjú ti wà. Gbogbo sẹ̀ríà gbogbo tí ń jáwọn ànábì Ọlọ́run kò síbi tá a ti bá tìjú ń bẹ. Kódà bó dénú ìwé àwọn Kírísítẹ́nì, ọgbọ́dọ̀ bá tìjú ń bẹ. Torí àìsí tìjú láyé mọ́, gbogbo wàhálà tá a ní láyé lónìí tìjú lọ nìyí.
Ǹjẹ́ gbogbo wàhálà tá a ní láyé lẹ́nìí ìtìjú lọ ni?
Nítorí mọ̀ yín pé tìjú kìí ṣe sẹ̀ríà tiwa nìkan.
نجد هذا في قصة سيدنا موسى عليه السلام حين يدعو بني إسرائيل إلى ما فيه خيره وسعادتهم.
Òun lábàá níbo?
مع سيدنا موسى عليه السلام.
Àbá nínú tànàbì Musa aleyhi salatu wa salam.
حين يدعو بني إسرائيل إلى ما فيه خيره وسعادتهم.
Nígbà tí wọ́n ń pè lọ sí àwọn Bani Israẹla ń pè lọ síbi tó rire wọn wà àti ibi tí oore wà fún wọn àti ibi sàádà wọn.
قال تعالى يا أيها الذين آمنوا
لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها.
Wọ́n ti fi hàn pa nàbì Musa aleyhi salatu
والسلام.
Ibi ìtìjú ànábì Musa dé.
Ó paramọ́ títí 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 títí, wọ́n ní wọ́n sì wá sọ dasùpá. Ibi Musa paramọ́ dé.
Ǹjẹ́ bí ànábì Musa paramọ́ dé?
Ìparamọ́ bíi tìjú ẹ̀ dé tìjú wà lára ànábì Musa ni wọ́n sọ Musa wà ní àsùpá níjà rẹ̀ má dà lóhùn.
Wọ́n wá sọ ọ́ di àsùpá.
Ìjọ tí wọ́n lọ lọ wẹ̀ lódò tọ́bọ̀ sọ ọ́ lẹ̀ kó tó dé, àsùpá tí wọ́n ń wí wọn ọ̀sẹ̀ máa róòpù yẹn láyé.
Ǹjẹ́ àṣẹ máa rọ́pò èèyàn láyé? Ó ti wà láyé ti pẹ́.
Odidi ànábì Ọlọ́run nù fa.
Ǹjẹ́ odidi ànábì Ọlọ́run bá nù ni?
Odidi ànábì Ọlọ́run nù o.
Odidi ànábì Ọlọ́run bá nù.
Ẹ̀yin mẹ́ta ló ń àsùpá ni.
Ẹ má da ẹ lóhùn, àsùpá ni.
Ìtìjú kàkà kó dé bẹ́ẹ̀.
Ìtìjú kankan kó débẹ̀.
Wọ́n wá sọ Musa.
Wọ́n wá sọ ànábì Musa.
Ànábì Musa wá lọ sódò.
Ànábì Musa wá lọ sódò.
Ọlọ́wẹ̀.
Ọlọ́wẹ̀.
Ó wá bọ́ aṣọ rẹ̀ lẹ̀.
Ó wá bọ́ aṣọ rẹ̀ lẹ̀.
Wọ́n bá kaṣọ.
Wọ́n bá kó aṣọ ńgbà tí èwẹ̀ tán.
Musa wẹ̀ tán kó jáde kọ̀ọ̀rá sọ mọ́.
La ilaha illallah.
Ó bá jáde ní òwò ọmọlúàbí. Ah.
يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى.
فبرأه الله مما قالوا وكان عند الله وجيها.
Ọlọ́run yá ayọ́ alladhina amanu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́lẹ̀gbẹ̀ mi Ọlọ́run ọba gbọ́.
لا تكونوا كالذين آذوا موسى.
Ọlọ́run ní ẹ ti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má dàbí àwọn ìjọ tó ṣẹ̀ Musa.
آذوا موسى.
Wọ́n ṣẹ̀ Musa pẹ̀lú wọ́n fẹ́ rásìrì Musa, wọ́n lọ kásọ Musa, Musa wá jáde ní òhò.
فبرأه الله مما قالوا.
Ní abá sì ti dìdì kú di hún tí wọ́n so wájú tí wọ́n so lẹ́yìn, Ọlọ́wọ́n máa wò wọ́n pé ẹkú tiẹ̀, ẹkú tí yẹn máa dì í bí wọ́n ṣe ń di hun, Ọlọ́wọ́ wọn, Ọlọ́run nígbà ya mi.
فبرأه الله مما قالوا.
Ọlọ́run ní mi máa kọlu inú tí wọ́n sọ fún Musa òun bọ́bá fọ ọmọ bọ́bá fọ Musa máa ń bẹ ọba Musa ń bá máa gàdá pé àtẹ́kẹ̀ sàṣùpá.
برأه الله.
Ọlọ́run mi abá ti bá a dé, èmi àti jẹ́ wọn máa wí o. Ẹni tí yóò ṣe rí ibú kó lè ṣe rí ibú dáadáa. Bẹ́ẹ̀ ló bá débi ọ̀rọ̀ lọ́rọ̀ yóò wá múra sí kàkàkà. Bí ìgbà tó sojú ẹ̀, ìwà rẹ́rìn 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 pé fúnra ara rẹ̀ náà ló ń sì mọ ibi tó jòkó sínú nájọ gbèdé àlìjámá.
فبرأه الله مما قالوا.
Bàbára Ọlọ́run ní mo padà fọ Musa mọ́lẹ́rìn tí wọ́n sọ sí yìí.
وكان عند
الله وجيها.
Kára ìdàlá ìwàjìyà.
Allah.